Ìyàlẹ́nu ló mà jẹ́ fún gbogbo ènìyàn nígbà tí arábìnrin abilékọ kan tó sì mú ọ̀bẹ gbígbóná tó ń yọ jáde láti inú gáàsì, tó sì bẹ̀rẹ̀ sí fi jó ọmọ ayálégbé rẹ̀ lára nítorí pé ọmọ yìí sọ ₦2,000 nu o. Àwọn ọmọ méjì mà ní, àwọn ọmọ kéékèèké méjì, ọmọ kí ọ̀bẹ bọnú gáàsì, gáàsì gbígbóná, wọ́n bẹ̀rẹ̀ sí fi ọ̀bẹ jó wọn lójú, wọ́n ń jó wọn lára, ni wọ́n fi ọ̀bẹ jó gbogbo ara wọn. Ẹ mà wá wo àwọn ọmọ wọ̀nyí nítorí Ọlọ́run, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí arábìnrin yìí ṣiṣẹ́ búburú yìí tán, ńṣe ló mà ná pápá bora, ṣùgbọ́n kò síbi tó lè sáde o. Ọwọ́ àwọn tó ń wa á tẹ̀. Ẹ mà tètè wá gbọ́ làbárẹ̀ kẹ́ ẹ bá lè mọ irú àwọn èèyàn tẹ́ ẹ máa máa fọmọ tọ́ o. Arábìnrin kan mà lélẹ́yìí tó ti mú ọ̀bẹ gbígbóná tó ń yọ láti inú gáàsì, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí fi ń jó ọmọ ayálégbé rẹ̀ lára nítorí pé ọmọ yìí sọ ₦2,000 sọnù o. Owó yìí kì í máa ń ṣe owó arábìnrin yìí. Bàbá ọmọ ló mà ní owó tó sọ dànù ní ayálégbé yìí wá gba ọ̀rọ̀ dùn o, ló sì mú àwọn ọmọ méjèèjì, ló bá yọ ọ̀bẹ, ó sì kì í bọnú gáàsì, ló bẹ̀rẹ̀ sí fi ń gé wọn lójú, ló ń gé wọn lára, ló ń gé wọn ní gbogbo ara. Ẹ mà wá wo àpá ọ̀bẹ gbígbóná lára àwọn ọmọ kéékèèké nítorí Ọlọ́run. Àwọn èèyàn mà níkà lọ́kàn o, aráyé mà burú, ènìyàn mà lọ́kàn. Ẹ wá wo nǹkan tó ń fi ṣe àwọn ọmọ kéékèèké, ọmọ léńjẹ léńjẹ, àwọn ọmọ tó yẹ kó máa kẹ́ lójú kẹ́ nímú, òun wá yọ ọ̀bẹ gbígbóná tì wọ́n lára o, lọ́bẹ̀rẹ̀ sí fi ń gé wọn lójú, tó fi gé wọn gbogbo ara. Ẹ má jẹ́ làágùn jìnnà, ẹ wo fídíò yìí kẹ́yìn náà gbọ́rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu àwọn méjèèjì o, àti ìyá ọmọ gangan fúnra ara rẹ̀.
Ẹ ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ẹ̀yin ni àbá wọn?
Èmi ni sà.
Ẹjọ́ wá ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin lẹ mọ́rọ̀ wọn wá?
Bẹ́ẹ̀ ni sà.
Kí wọ́n ṣe fún yín gangan? Ẹ gbánu sí máìkì, ẹ sọ̀rọ̀ sókè kọ́mọ Nàìjíríà ó gbọ́ yín.
Ara inú ilé wọn kan ni ó fi ọ̀bẹ tẹ ọmọ ní apá o.
Ọmọ dà?
Ọmọ ń bẹ ní bíbá yìí sà.
Aráàánú ilé?
Ara inú ilé ìyàwó àbúrò mi.
Ẹ tó fọ̀bẹ tẹ ọmọ lápá gan dà?
Wọ́n ti sá lọ látàárọ̀ láti débẹ̀, ìyànàjà lọ̀rọ̀ ti ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ti sá lọ.
Sọ́ọ̀bù ẹ gbóná ni?
Ọ̀bẹ gbóná ni, wọ́n ti bọnú gáàsì ni wọ́n fi tẹ àwọn ọmọ yẹn lápá gidi.
Ọmọ mélòó?
Àwọn ọmọ méjì.
Àwọn ọmọ náà dà?
Àwọn níbí yìí.
Ṣé fọ́tò ẹ ti wà ń bí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ àwò ọmọ Nàìjíríà, akẹ́ni ẹ tún sapọ̀ ọmọ báyìí o, akẹ́ni ẹ tún sapọ̀ ọmọ báyìí o. Aráàánú ilé wọn ni, kì í sáwọn gangan.
Wà kì í sá àwọn tí wọ́n gbà wọ́n sínú ilé pé kí wọ́n mọ gbébẹ̀ kọ́kọ́ rẹ̀ ó fi kọ́lé tán. So ọmọ wa, wọ́n wá send ₦2,000 sọ ọmọ pé kókó lọ sí lẹ́sìn, ọmọ yẹn wá sanwó nù. Ibi tí ìyá ilé ti ń bá wí, bí wọ́n ṣe mú ọmọ wọlé nù. Ní wọ́n bá fọ̀bẹ sínú iná, ní wọ́n bá tẹ̀ mọ́ àwọn ọmọ lára, wọ́n tíyàwó bọ́ta.
Yé, ọmọ Nàìjíríà, kí mo rí yìí? Kí lè léyìí? Ah, ọ̀ ọ̀, má ṣe o, má ṣe o, ó má ṣe o, ó má ṣe o, ó má ṣe o. Ah, ẹ̀sìn àfi ń ṣe é ni. Ta ló làwọn ọmọ yìí?
Àwọn ọmọ àbúrò mi ni o.
Ah!
Ìyàwó rẹ̀ ò sí nílé, ìyàwó rẹ̀ yíbò ni, kò sí nílé, ìyàwó kékeré ni.
Ọmọ mélòó ni wọ́n fọ̀bẹ ṣe léṣe báyìí?
Àwọn méjì.
Ẹ dákun, gbà wọ́n ṣèkìní lọ́wọ́, kí ni kejì dúró fún?
Àwọn tí wọ́n mọ́nú ilé ni, wọ́n tí ìyàwó náà bọ́ta, ìyàwó àbúrò tèmi wọ́n ti bọ́ta.
Kí wọ́n náà máa ṣe o?
Bàbá wọn ló send ₦2,000 sí wọn pé kí wọ́n kó lọ sí lẹ́sìn. So ńgbà tán kó owó lọ sí lẹ́sìn, wọ́n ṣàṣọwó nù. Gbà tán dé, ìyàwó ń bá ọmọ wí, àwọn gbọmọ lọ́wọ́ ọmọ lọ́wọ́ ìyàwó, wọ́n mú wọn wọlé, wọ́n fọbẹ̀ sínú iná, wọ́n bá fi tẹ ọmọ. Àwọn aládùúgbò ní àmọ́ wàságídígbò ọmọ kan yà àdúgbò kọ rẹ̀ mọ́ bá gbàjẹ́ ní àdúgbò torí àbúrò mi yẹn kọ́lé sádùúgbò. Èmi mo sáyàrí kán mọ́ fi nǹkan ṣe mí o.
Madam, bẹ́ẹ̀ ló ṣe jẹ́, ẹgbẹ́ tó sí máìkì mà.
Ẹ ṣé ṣá. Nǹkan bíi ọ̀sẹ̀ tó lọ sísìnyìí, daddy wọn wá bá wa send àwọn owó kan. A fẹ́ ṣe àjọ̀dún kan ní church tó jẹ́ ọdún àwọn èwe. Ó wá bá wa send owó yẹn ní ìgbà yẹn. Mo wá ń sọ fún yín pé owó tó send nsìnyìí.
Madam, ṣé kò sí problem?
Kò sí sà.
Mi ò sọ.
Kò sí nǹkan kan.
Ìta rẹ ti yá àǹtẹ̀ ẹ̀dà borí àbẹ́ máa ń lò tẹ́lẹ̀?
Mo máa ń lò.
Ẹlẹ́fẹ́ ṣàjọ̀dún kan ní church?
Bẹ́ẹ̀.
Church wo lẹ ń lọ?
God's Mission.
God's Mission. Níbo God's Mission wà?
Ìyànà Àlùbáríkà.
Síbẹ̀ sí mọ́ múra church yín ni?
Rárá sà.
Bó ti ń ti ajé.
Èmi kàn like cape pé mo máa ń dé cape, èmi kàn like, kì í ṣe pé bóyá.
Tọ́ ó yí wọ o. So you are a Christian?
Christian ni mi, but Muslim lọ́kọ mi.
No. Very complicated. Interesting náà ni. Ó kàn wá confusing ni. Ibẹ̀ sọ pé ẹ mọ ẹ mọ ó dá ẹ mọ sọ̀rọ̀ yín lọ, ẹ sáfẹ́ sájọ̀dún kan sọ́ọ̀sì.
So bó ṣe wá send owó yẹn ní ìgbà yẹn, mo wá bi léèrè pé owó yìí, ṣé nǹkan tá a fẹ́ ṣe yìí ni kí n fi ṣe ni, àbí àwọn ọmọ ni wọ́n ti wọlé yìí, àbí kí n fi bá wọn ṣe owó school? Ó wá ní èmi náà ni ìyá wọn, pé kí n gbé yẹ̀wò méjèèjì síra wọn, pé èyí tí ó bá ti fẹ́ tèmi náà bá mọ̀ pé ó dáa nínú méjì láti fi owó yẹn ṣe. Mo wá pe èyí tí tàgbà yẹn pé, "Sọ̀fíà, kí ni ká fi owó yìí ṣe o?" Ó ní pé à, nǹkan tí àwọn fẹ́ ṣe ni. Mi sá dá lóhùn. Mo ní pé ọmọ kékeré nìwọ, báwo lẹ ṣe máa ṣe nǹkan níbẹ̀ yẹn tó yẹ pé nǹkan ọjọ́ kan, ṣé tó bá wá di Monday tẹ́ bá jókòó ka school, kí ló fẹ́ kí wọ́n máa sọ nípa mi pé school ni màá bá yín kó owó yìí lọ? Ó wá di ọjọ́ Monday yẹn, mo wá kó ₦2,000 fún ìyí kékeré, àbúrò ẹ̀ Kẹ́mi. ₦4,000 ní owó lesson. Mo wá kó ₦2,000 fún, mo kó wọn ní ojú ẹ̀ báyìí, mi bá kó sí àpò ẹ̀ pé tó bá ti dé ẹnu school yín, má wọlé gan, tó bá ti rí àǹtí yín, ó ní kó kó owó yìí fún. Mo bá kó sí ibi inú báàgì ẹ̀ ní ẹ̀yìn ìwé rẹ̀, ó ti gbé kàn, wọ́n ti bọ́ sí ìta. Mo wá sọ fún ìyí ẹ̀gbọ́n pé mò ń bọ̀ already o, bọ̀ mi ò fẹ́ kó owó tó pọ̀ torí kíláàsì wọn kò papọ̀, school kan náà ni bọ̀ kíláàsì wọn kò papọ̀, pé mò ń bọ̀ o. Mo wá múra, wọ́n sá ti lọ. Bí mo ṣe múra tán tí mo ní pé kí n jáde báyìí, kí n máa lọ sí school wọn yẹn, bí mo ṣe sí ilẹ̀kùn kitchen yẹn báyìí, bí mo ṣe rí àwọn méjèèjì yìí nìyẹn pé, "Sọfíà àti Kẹ́mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀?" Ni ìyá àbúrò bá sọ fún mi pé owó tí òun kó fún mi pé òun ò rí ní ẹ̀yìn báàgì òun mọ́. Ìwọ ọmọ yìí, bí mo ṣe fìbínú gbà nìyẹn pé ojú ẹ̀ ò dẹ̀ fọ́, ó dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kí daddy ẹ̀ tó send owó yìí, pé pẹ̀lú stress àti wàhálà ká tó rí owó yìí, ṣé jújùnù wá tán ni o tún jùnù, pé ṣé mo ṣẹ̀ṣẹ̀ máa ń kó owó fún ẹ lọ sí school ni? Ibẹ̀ ni mummy yẹn wọ́n ti, mummy tá à ń gbé inú ilé ọ̀dọ̀ wọn yẹn, ibẹ̀ ni wọ́n ti ṣí ilẹ̀kùn wọlé tí wọ́n ní kí ló ṣẹlẹ̀. Nígbà tí mo ti ń bá wọn wí, mo wá ní pé ọmọ yìí ni pé owó tí mo kó fún wọn, pé mo ti múra láti máa lọ school wọn, pé owó náà òun náà ló ti jù nù yẹn o. Wọ́n ṣe ní
Mo bọ̀ ẹ mọ̀ bóyá ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wo TikTok dáadáa, tẹ́ ẹ mọ̀ àǹtí Kẹ́hìndé, ẹ àǹtí Kẹ́hìndé tí wọ́n máa ń narrate ọ̀rọ̀ báyìí, ẹ rí pé òun wọn jọra wọn pẹ̀lú ohun àǹtí Ìdòwú tí kàndé lọ kó sí mi. Ẹ̀yin náà rò bẹ́ẹ̀. Kí ló kọ yín mà?
Olúwadámilọ́lá.
Wọn bí yín lébèjì. Ó dẹ́ máa sọ̀rọ̀ yín lọ.
So bí mummy yẹn ṣàṣe ni wípé ó yá, àwọn méjèèjì, ẹ bọ́ sí ibí báyìí, ẹ̀yin ni ẹ kó owó yẹn. Ní ìyí àbúrò ń dáhùn wípé ẹ nígbà tí àwọn ń lọ, ẹ̀gbọ́n òun fọwọ́ kan báàgì òun, òun sọ fún un pé kí ló mú ní ẹ̀yìn báàgì òun. Àbúrò náà sọ wípé ẹ̀gbọ́n ń tú báàgì òun, òun sọ pé wọ́n ṣà ń tì í sí ara wọn bẹ́ẹ̀ yẹn. Kí wá ní nǹkan tá a fẹ́ ṣe báyìí? Ọmọ mummy yẹn kan dẹ̀ wà nínú ilé, obìnrin tá a jọ jókòó, ibẹ̀ ni wọ́n ti ń na àwọn méjèèjì pé kí wọ́n jẹ́wọ́ ẹni tí ó kó owó. Wọ́n sá ń sọ pé àwọn ò kówó, wọ́n sá ń ti owó yẹn síra wọn pé ẹni gbà táwọn dé chọ́ọ̀chì, ẹ̀gbọ́n òun ló sọ pé kóun jẹ́ kóun wo báàgì. Wọ́n sá ń sọ ọ̀rọ̀ yẹn síra wọn. Ibi tí mo sá jókòó sí, ìrònú yẹn ti bá mi pé owó yìí ń sìn yìí, kí ni nǹkan tí mo tó fẹ́ mọ sọ fún daddy yín pé owó tó ẹ̀sẹ̀ bá wa send, pé kí n tún wá sọ pé ọmọ kan sọ owó nù. Mo sá jókòó sí orí àga ní pálọ̀ yẹn níbi tí mo ti ń ronú. Ibẹ̀ ni mummy yẹn wọ́n sá ti ń na àwọn ọmọ yẹn. Àǹtí yẹn à ń pè ní Dọ́kàsì, èmi àti ìwájọ jókòó. Àǹtí yẹn wá ń sọ wípé, "Mummy mi, ẹ fi àwọn ọmọ yìí sílẹ̀." Ni wọ́n á sọ pé àwọn ti mọ nǹkan táwọn á ṣe ń sìn yìí, àwọn á lọ mú nǹkan kan wá tó yẹ pé tó bá bà wọ́n lẹ́rù ń sìn yìí, bóyá wọ́n á jẹ́wọ́ pé bóyá ibi tí àwọn sọ owó sí ni èlé. Wọ́n lọ mú kí ẹ kíní powder, mi mọ bí wọ́n ṣàṣeṣe ìyẹn ni mo rí tí wọ́n sọ pé àwọn máa fún àwọn méjèèjì mu, tí wọ́n bá ti mú nígbà tí inú bá ń ro ẹnìkan sìn yìí, á jẹ́wọ́ pé àwọn á fi dẹ́rù bà wọ́n. Ní ìgbà tí mo wá fẹ́ mọ́ sunkún pẹ̀lú bọ́lá ṣàṣe ń na àwọn ọmọ yẹn àti ní ojú ọmọ wọn yẹn ni wọ́n wá ń sọ fún wa pé wọ́n wá ń sọ fún mi pé, "Mummy Ọlá, Tójú rẹ̀ ò bá ti gbà á, ìwọ àti Dorcas, bóyá kó o bọ́ta ní ìgbà yẹn o. Àǹtí yẹn ṣàbínú bọ́ta pé nígbà tóun ti ń bá yín wí bá yín wí tí ẹ gbọ́. Níbẹ̀ ni wọ́n ti lọ mú àdá, bóyá wá ní káǹtì yẹn bá wọn mú àdá tí yẹn ò dáná sọ fún wípé kó má jẹ́ kí àwọn bínú sí o, àwọn ní kó bá wọn mú àdá. Míì mọ́ kókó nǹkan tí wọ́n fẹ́ fi ọ̀bẹ ṣe ní ìgbà yẹn. Èmi ti bínú bọ́ síta ní ẹ̀yìnkùlé pé kí ni ìtumọ̀ gbogbo eléyìí tí à ń bẹ̀yìn tẹ́sán sọ pé wọ́n bá yé mú àdá. Èmi ti bọ́ sí ẹ̀yìnkùlé ní títí tèmi. Gbàtà padà fi wọ inú ilé, wọ́n ti ti ilẹ̀kùn. A kàn ń gbóhùn àwọn ọmọ yẹn tí wọ́n ń ké ni, tí wọ́n ń ké táwọn èèyàn ààrẹ nìkan kan ládùúgbò tá a lè pè wípé kí wọ́n gbà wá.
Ẹ ṣá, àwọn tó fọ̀bẹ jó wọn, àwọn ń kọ́ lónìí, níbo wọ́n wà?
Ẹ torí ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀, mo wá pe dádì wọn pẹ̀lú pé bí a ṣe rí owó yẹn ní ọjọ́ yẹn. Mo wá pe àbúrò ọkọ mi náà pé torí in case ó lè di tó yẹ pé bóyá wọ́n wá Ok, wọ́n wà nílé.
Ẹni tó fọ̀bẹ jó wọn. Adélé àbá.
Adélé àbá wọn.
Ah, kábíyèsí Ọlọ́run, ó dá gbogbo nǹkan. So irú Oríyọmí kan náà wà níbi kan báwọn àmọ́ ibi tó wọ́n wà ní tiẹ̀. Amẹ́ríkà ni wọ́n wà, Amẹ́ríkà tọ́rọ̀ ń bá tẹ̀. Ah, exactly. Àti Ìdòwú bẹ́ẹ̀ bá ń wò wá lálẹ́ yìí o. Ah, ẹ ṣà, eléyìí ní agbára o. Ẹ ṣà, kò sí nǹkan kékeré o. Ọlọ́run, just 100% ni. So ẹ ṣà, gbogbo wọn ti wá sá lọ.
Wọ́n ti sá lọ.
Ìgbà wo náà sá lọ?
Lẹ́nìí náà tá a débẹ̀, àtẹ̀mí àti àwọn bọ̀dá mi.
Ọkọ àtìyàwó.
Ọkọ àtìyàwó. So wọ́n wá láwọn lọ yanjú ẹ̀ ní ọ̀dọ̀ mọ́mì tèmi ní ayékalẹ̀. Èmi sáyàrí pé rárá.
Ṣé ẹ ní fọ́tò wọn?
Fọ́tò wọn, ṣé fọ́tò?
Àwọn ọkọ àtìyàwó tó sọmọ báyìí.
Fọ́tò ìyàwó wà níbí báyìí.
A ní fọ́tò wọn. Ó wà níbí báyìí ní fọ́tò.
Ṣéyàwó ni?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ rẹ̀?
Wọ́n ní kí lorúkọ rẹ̀?
Tóyìn Ọ̀páọlá.
Tóyìn Ọ̀páọlá, iṣẹ́ kí ni ń ṣe?
Tíṣà ni wọ́n.
Ẹ ṣàǹbọ̀ náà ti ṣe títà.
Wọ́n ní lọ́rẹ̀ méjì.
School wo?
Mi ò morúkọ school wọn o.
Ọmọ Ìbàdàn ni wọ́n?
Kwara State.
Ah, ṣé wọ́n ti ń sá lọ Kwara báyìí? Àtìyàwó àtọkọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Tó ń ta tẹ́ni.
Ẹ sọ pé nǹkan báyìí ló yẹ ká ṣe fún àwọn tó ṣe àwọn ọmọ báyìí. Ìyàwó òun lélẹ́yìí o, olórí kan bò mú àdá.
Ọ̀bẹ.
No, ẹ dákọ̀ àdá lẹ́ẹ̀kan.
Ẹ Àtọ̀bẹ méjèèjì.
Tóyìn Ọ̀páọlá òun lẹ̀ ń wò yẹn. Wọ́n náà ti sá lọ, wọ́n náà pápá bóra o. Tóyìn Ọ̀páọlá, òun àtọkọ rẹ̀, iná ẹ̀sìn àwọn ọmọ báyìí ó ẹ̀fà àwọn ọmọ hàn àwọn èèyàn kọ́mọ Nàìjíríà rí wọn. Àwọn náà sọ àwọn ọmọ yìí báyìí o, 4,000 àbí?
2,000.
Wọ́n ní 2,000 ni wọ́n fi sáyé àwọn ọmọ báyìí. Wọ́n sì ti sá lọ àbí? Ẹ ilé ń pàtàkì jókòó dèdí. Ǹjẹ́ ẹ ní fóònù nọ́mbà wọn?
Ó wà lórí fóònù. Bẹ́ẹ̀.
Ọ̀yá, ẹ mú fóònù yín jáde kẹ́ pè fún wa. Tóyìn Ọ̀páọlá àtọkọ rẹ̀, ẹ má wulẹ̀ pa fóònù, ẹ má pa nà, ẹ má pa, ẹ má pa.
091.
Pé ní.
091, ẹ jẹ́ wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ náà.
57.
57.
87.
87.
38.
38.
94.
94. 091 57
87.
87 38 94. 091 57 87 38 94. Nọ́mbà àwọn nìyẹn. Ẹ bá wa pè wọ́n, ọmọ Nàìjíríà, kí wọ́n yọjú o. A lè wá sọ o táwọn ẹbí bá ní àwọn gbójú kò ń bẹ̀, wọ́n sọ àwọn ọmọ bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, àwọn ọjọ́ mú nǹkan lẹ̀ o, wọ́n kàwọ́ pọ́n ìròjọ́ o. Àwọn lẹ̀ ń wò yẹn o. Ẹ dákun, bí ẹ bá ti bá arábìnrin o, ẹ má bàa mú bọ̀ lágídígbò. Ọmọ Nàìjíríà fẹ́ rí torí pé ọ̀lẹ́jọ́ jẹ.
Àbẹ́ẹ̀rí pé nǹkan bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èèyàn máa lọ́kàn kó o sì gbọ́mọ kékeré kalẹ̀, kó o sì máa fi ọ̀bẹ máa bù lára, ọ̀bẹ tí wọ́n ti kì sí ní iná, kó o sì dáàbò ọmọ lára, kó o sì fi ba yé ara ọmọ jẹ́ báyìí. Àwọn èèyàn máa níkà lọ́kàn. Ẹ dákun, ẹ túbọ̀ máa bá mi tẹ̀lé ìkànnì yìí, ẹ má bá mi ṣe subscribe, ẹ má bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá mi bo síwájú, kẹ́ bá mi bo sẹ́yìn. Ẹ mà ṣeun tẹ́ bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Olùgbàlà. Ire ló tún padà wá bá yín o.